Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Ṣé ẹ like wig orí mi? Do you like my wig? I have something like that. It's quite very beautiful. Abẹ́ẹ̀rí báyìí mo múra fún yín lénìí ni o. Do you like my style? I dress up for you guys today with makeup and everything new. And I wear shoko and I wear skirt péńpé. Mo wọ mini skirt fún yín lénìí. Do you like this? Ṣé like dressing mi? Mo múra tán fún yín ni. Mo fẹ́ seduce gbogbo yín. Welcome once again to my channel. If you are new, click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. Really, really appreciate you guys. My name is Arewa once again. I welcome you to my channel. Thank you guys. Don't forget to patronize your baby girl. I have beautiful blended wigs, like beautiful ones, cute, beautiful, and I deliver worldwide, worldwide, worldwide. Cheap, cheap hair, worldwide. Bẹ́ẹ̀ni, with guarantee ni o, bẹ́ẹ̀ni, with guarantee. What I sell is with guarantee. And beautiful luxury wool materials and polished lace, voile lace for men and women. Thank you guys. Patronize me, ẹ jọ̀ọ́, ebi ń pa mí o. Hello guys, good morning, good afternoon. It's your baby girl Arewa. I'm back with my own product oh, with my business. Ẹ wá rarun o. It is not all of us that we have money to buy big, big hair. Woman hair, 500,000, 300,000, 200,000. It is not all of us that we have money, and the ones that even have such big hairs in their possession, it's not every day that you be rocking them. This is where all this my own new wig blade hair comes into play. These are very cheap human hair pattern with like I'm giving you guarantee, a year plus guarantee, especially for us that we are in abroad. It's not all the time that we'll be rocking our big, big human hair, so we can buy all this small, small wig and be rocking day to day. In fact, as cheap as it is, you can use 100,000 to buy 5 wigs, to buy 4 wigs, as cheap as it is. Irun tó wọ́n jù láàrin rẹ̀ 30, 35,000. I have cheap, cheap hair that you will rock for ages. You will rock for ages. Ẹ kàn máa change different, different hair every day. Wọ́n máa béèrè pé, "Ah ah, ibo lẹ ti ra irun?" Wọ́n máa bí yín pé, "Ibo lẹ ti ra irun?" Tẹ́ bá sọ fún wọn pé is if they see you rock all this hair, they will think it's real human hair. They will be asking you, "Where did you get this? Where did you get?" I'm giving you good hair at cheap, cheap prices, wigs at cheap price. I deliver worldwide. This is my own business. Ẹ wá patronize Arẹwà o. Ẹ wá patronize mi o. Irun ni mò ń tà, wig mò ń tà o. Ẹ wá ra wig, ẹ jọ̀ọ́ o. Àwọn irun àwa gbogbo wa kọ́ la máa rówó lára irun àwọn big, big human hair. Gbogbo wa àwa tá a dẹ̀ ní gan, ojoojúmọ́ kọ́ la máa máa wọ̀ wọ́n. Ẹ wá ra àwọn blade hair báyìí tó jẹ́ àwọn wig tó fine tó yìí. Kẹ́ ẹ wá ṣà, kẹ́ ẹ wá rọ̀, kẹ́ ẹ wá ra márùn-ún mẹ́fà, kẹ́ ẹ máa change oríṣiríṣi wig lójoojúmọ́. Ẹ̀yin tẹ́ bá tán bá rí yín tẹ́ ẹ wúra tẹ́ ẹ wọ wig, wọ́n máa bèrè pé, "Ah ah, ibo ló ti ra irun èyí?" Tẹ́ bá pò lólówó ńlá, kò sẹ́ni tó máa jiyàn ẹ̀. Ibi táwọn wig tí wọ́n ṣe tán beautiful dé, wọn ò ní mọ̀ kó ń ṣe synthetic o. It's not synthetic o, no. All my hair ló wọ flat coil, ló wọ tumbler, ló wọ heat. All the hair I sell for you, you can use flat coil, you can use no synthetic, you cannot use flat coil with it, it will start burning. But all my own wigs, I'm giving you 1 year guarantee on it. 1 year guarantee on it. This is my own product. This is my own business. That's why I'm giving you guarantee on. And you know me, Arewa, I will not bring anything that I cannot patronize, that I cannot invest on to you guys. Come and patronize. Ẹ wá rarun àwọn beautiful, beautiful ẹ wà nílé tí kò owó pọ́ọ́kú ni. Àní tẹ́ bá àwọn customer mi tán ti bá mi rà báyìí, wọ́n ní àwọn èèyàn rí àwọn ń pè lólówó ńlá, kò sí anybody tó jiyàn. Àwọn kan tẹ̀ tí wá páwọn fẹ́ wá kó bone straight 30, 100 táwọn fẹ́ lọ tuta. I'm doing that one too for wholesalers. It is available as well. I have someone that I'm supplying in Ireland that buys in bulk because she bought one, she wore it, and she, in fact, she could not believe that this is the wig she bought for just 30,000.
She rocked it and people were thinking it is big hair. She came back and said she wants to buy more to resell. Honestly speaking, ẹ wá ra irun. I deliver anywhere in the world. Mo ń deliver worldwide, worldwide, worldwide. This is your baby girl Arẹwà. Ẹ wá ra irun o. Irun tó jẹ́ pé tẹ́ bá wò bá wọ́n máa jí lórí yín ni pé, "Ah ah ah, èló ló ra irun ẹ̀ yìí?" Ẹni tẹ́ ẹ bá sọ fún ni o, kò sẹ́ni tó máa mọ̀ o. Ẹni tẹ́ ẹ bá gbogbo ojúmọ́ kọ́ lẹ máa dé human hair yín o. Gbogbo wa kọ́ la dẹ̀ máa rówó ra human hair. Gbogbo wa kọ́ la máa rówó ra o. Àwa tá a ní ojoojúmọ́ kọ́, ẹ wo irun náà. Ojoojúmọ́ kọ́ la máa máa lò, ojoojúmọ́ kọ́ la máa máa lo irun, àwọn irun ńláńlá bẹ́ẹ̀ yẹn. Ojoojúmọ́ kọ́. Ẹ wá ra àwọn beautiful beautiful hair báyìí. Ẹ lè fi 100,000 ra wig mẹ́rin lọ́dọ̀ ti tèmi. I'm telling you, mo dẹ̀ deliver worldwide. 100,000, ẹ lè fi ṣa wig mẹ́rin lọ́dọ̀ mi. Irun, àwọn irun tó jẹ́ pé tẹ́ bá ẹ wò náà, ẹ wo nǹkan tí mo fún yín náà. Tẹ́ bá gbé sórí báyìí, tẹ́ bá gbé sórí báyìí, wọ́n máa máa béèrè pé bo lẹ ti rà á ni. Wọ́n máa béèrè pé èló ló ra irun yín. Irun ńlá ló máa pè lórí yín. Ẹ wá patronize mi o. I'm giving you guarantee. Tẹ́ bá rà, tẹ́ bá like, ẹ dá padà, máa dówó yín padà fún yín. Fact ni. If you buy, you don't like, return, I will pay you back your money. Ibi tó sure fún mi dé nìyẹn. All the people that have patronized me, all of them, in fact, they are coming back and bringing more people. I'm even surprised the one that will say they want to resell, honestly speaking, because of the quality of the hair. You kuku might know my number is going to be on the screen. Let's talk. So guys, let me quickly drop this gbéborùn before we enter the main show. A little bird told me about one gbéborùn. Wọ́n yán gbéborùn yẹn fún mi. Mi ò fẹ́ gbà. I don't want to believe o. I don't want to believe 100% because it's very absorbed very well. Ó sound bákan. Very ridiculous and pathetic. Mo sọ òyìnbó. Ah ah. Ẹ gbọ́. The little bird said, ṣé I know that Ìyá Tadé, ex olórí, ipe especially àwọn àbúrò àtẹ̀gbọ́n wọn, inú wọn ò dùn, wọ́n ń beef, in fact wọ́n ń ṣépè fún. Ṣe mọ̀ pé láìpẹ́ recently, Déjì of Àkúrẹ́, wọ́n ṣe birthday tí wọ́n pe bàbá bàá mi, tí olórí Rónkẹ́ àtàwọn olórí gan tí wọ́n lọ yẹ́ wọn sí ní ibẹ̀, tí ọba yẹn was really really happy pẹ̀lú bàá mi, tí bàá mi yẹ́ wọn sí gidi gan, tí wọ́n kó àwọn lọ́balọ́ba ńláńlá láti lọ yẹ́ wọn sí. Ṣé mo mọ̀ wípé ó wá ń bí àwọn aráabí nínú, that àwọn aráabí, they were angry that how can they betray them, betray Ìyá Tadé being one of their daughter, being their daughter. Ah ah, mo wá wò pé being their daughter like how? That how can even Olórí Deji be entertaining and be friendly with Olórí Bàámi, that they are not supposed to invite Olórí Bàámi, invite Bàámi based on Ìyá Tadé being their daughter, yẹn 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 ẹ tí ó yẹ kí Olórí Déjì, tí ó yẹ kó olórí yẹn, ṣé wàá yẹ kó máa wà friendly pẹ̀lú àwọn olórí Bàámi, kinní kan kinní kan, ṣèbí ọmọ ìlú ẹ̀ ní Ìyá Tadé, ṣèbí kinní kan ṣe. Mo wá wò pé Déjì of Àkúrẹ́ o àti olórí wọn, wọ́n betray Ex olórí, ìyẹn ìyá Tadé, mọ̀mísí Tadé, ọmọọba Tadé ní káwò, Prince Tadé. And I'm like, mo gbọ́ ni mi ò gbà, mo gbọ́ ni mi ò gbà. Báwo náà ṣe betray ẹ̀? Ṣé ìdílé ọba ló ti bí? Ṣọmọ ọba ni ìyá Tadé ni? Is she a princess? She is not a princess now. Kì í ṣe ilé ọlá ló ti bí wọn, kì í ṣe ilé ọba ló ti bí wọn. Bọ́n bá tiẹ̀ wá bí nílé ọba gan sef gan in the first place, ṣé inú family Déjì of Àkúrẹ́ náà ti bí wọn ni? So nítorí wípé wọn ò sí pẹ̀lú bàbá mọ́, Déjì of Àkúrẹ́ ò gbọ́dọ̀ bá Ọọ̀ni of Ifẹ̀ ṣe mọ́. Olórí Déjì Àkúrẹ́ kò gbọ́dọ̀ bá àwọn olórí Ọọ̀ni of Ifẹ̀ ṣe mọ́ nítorí èèyàn kan ṣoṣo. Mò ń rò pé ṣé ìyá Tadé, àwọn táwọn ẹbí ẹ̀ náà ló wá wọ́n pàtàkì ara wọn tó tó yìí tẹ́lẹ̀ kí wọ́n tó fẹ́, kí bàá mi tó fẹ́? Ṣé Déjì of Àkúrẹ́ àbáwọn olórí Déjì of Àkúrẹ́, ṣé wọ́n mọ̀ wọ́n rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni? Mo wá ní ok, màá yán gbéborùn yẹn fẹ́yìn èèyàn. Mo gbọ́ ni o, mi ò gbà, torí ó sound ridiculous létí. Mo gbọ́ ni mi ò gbà.
A ní candy sweet, a ní honey. Ṣe rí another honey yìí, wonderful ló ń ṣe. So a ní everything tẹ́ bá fẹ́ fún anything. A ní sugar, a ní powder, a ní honey, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fún sex matter. A ní lubricant tó yẹ pé tí daddy wa bá ń ṣe gan-an, wọn nílò lọ́ta. A ní waist beads, ìlẹ̀kẹ̀. Tẹ́ bá need waist bead, ìlẹ̀kẹ̀, sweetener náà nìyẹn náà. So ẹ kàn sí Àgbo Ìbílẹ̀ Solution. Ọṣẹ mi ò tí ì yí padà. Ọṣẹ Àgbo Ìbílẹ̀ Solution òun ni quantity ẹ wà. Tẹ́ bá fẹ́ big one, this is 20 500 ml. A ní 1 litre, a ní half pint, a ní one pint. So ìtẹ́ bá ti fẹ́ ní kẹ́kàn sí. So òun lélẹ̀, òun lèmi ń lò, lèmi fi ń wẹ̀, lèmi fi ń dán. And then mo ní toner tẹ́ fẹ́ lò. Toner yẹn náà lèmi náà lò. Mi ń lo face cream. Ẹ bí Nàìjíríà ṣe gbóná tó, Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà wá gbóná jù báyìí lọ. Bí weather ṣe gbóná ń lù wá yìí, ọṣẹ yìí àti toner yìí, ṣe ti rí toner yìí, no alcohol. Toner yìí lè máa fi clean ojú yín alẹ́ àti àárọ̀. Tẹ́ bá ń lọ bí iṣẹ́, ẹ clean ojú yín, ẹ fi face cream yín sí, fine if you have face cream, but èmi ò ń lo face cream. Ṣe ti rí, mi ò ní anything lójú, no makeup except eyelashes. Ṣe ti rí, òun lélẹ̀ toner. Big one wà, kékeré wà, kékeré ẹ̀ lélẹ̀. So tẹ́ bá fẹ́ big than this one, a máa get ẹ̀ fún yín. So toner, face toner lélẹ̀. And then a ní something oil fún rashes, fún àwọn obìnrin tẹ́ pé tá bá shave nǹkan yẹn, ó máa ń àwọn pimples tó máa ń yọ lábẹ́ obìnrin àbí abíyá yẹn. Tẹ́ bá ẹ̀hún lélẹ̀, ṣẹ́tìrì ṣẹ́tìrì pábà wà ń bẹ̀. Ábà lèmi, èmi fúnra mi ni mo ṣe. Ṣẹ́tìrì ábà wà ń bẹ̀, very nice and good. Ó ta yẹrẹ, ó ní menthol nínú. Tẹ́pẹ́tẹ́ bá lò báyìí, gbogbo àwọn burns pé ẹ shave yẹn, ẹ ní rashes, ẹ ní kankan ẹ not at all. Òun ni mò ń lò. Ṣẹ́tìrì ń sìn? Tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ kàn sí mi. Tẹ́ bá ń lo ọṣẹ yìí, ọṣẹ yìí, ọṣẹ yìí, ẹ lo oògùn yìí sí, tẹ́ bá rí bí skin ṣe máa máa dán. Ṣe rí skin tí bá sọ orú cream pẹ̀lú eléyìí, vitamin C, vitamin C 1000 yìí, wàláì tàláì small lie, ẹ máa rí pé ẹ máa ṣàyàngẹ̀ pa ni. Tẹ́ bá ti fi ọṣẹ yìí wẹ̀, kẹ́ máa lo oògùn yìí, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe máa fine, skin máa fine, tó jẹ́ pé ẹ máa look relax. Kò dẹ̀ ní show ages, is anti ages and lightening tablets. Ó máa jẹ́ kẹ́ light láti inú, kò dẹ̀ ní side effects, because I use it as well. I be using it for a long time. Kí n má para, mi ò ní problem tí wàá ti lògùn. So ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ kàn sí mi. Your love sister is here to help you. Please call my number when you have this message. Thank you so much. God bless you.
Mo ti dé bí mo ṣe ń dé, mo dé o. Ọmọge yín onírun arẹwà náà ló ń kí yín o. So quickly guys, before I get quickly guys, quickly quickly, ká tó sọ̀rọ̀ t'Àwùjalẹ̀ quickly, Right now, so the narrative now, because of a Very Dark Man has been bringing a lot of group chat and evidences out. Those are things that we've even spoken about before when the whole case started. We said it then. Àwọn èèyàn tó ń ṣépè fún Naira Marley, ẹ jẹ́ ṣe kí ni, ẹ jẹ́ tọrọ dáríjì, torí ìwọ náà bímọ, ó dẹ̀ fẹ́ jèrè ọmọ tiẹ̀. The same Ìyábọ̀ Òjó, ó ti lọ bẹ Naira Marley lábẹ́lẹ̀ pé kó má bínú. In case you don't know, ó ti lọ bẹ̀ ẹ́. Torí àwa kan, ẹ máa máa sọ pé fans èèyàn kan ní yín, ẹ wá máa follow wọn blindly. Naira Marley is not the one that killed Mohbad. Oh, so now it is not Naira Marley killed Mohbad, it is Naira Marley bullied Mohbad now. Lẹ́ ń gbé kiri now. So now it is Naira Marley bullied Mohbad. Is it bully that killed Mohbad? In all the investigation, is it bully that killed Mohbad? Get me right. I did not say Mohbad was not bullied. He was bullied. Mohbad himself bullied people. Mohbad himself, ìgbà tóun náà wà nínú group yẹn, tó wà nínú court wọn àyè, òun náà bully èèyàn. He was bullied, he bullied people too when he was in the group, in the court with them. Òun náà bully àwọn èèyàn, ó bully òun, òun náà bully èèyàn. But that aside, bully is not what killed Mohbad. Are we forgetting something, that Mohbad was not a saint? Ṣé ti gbàgbé ni? Mohbad was not a saint. Ó wà nínú ẹgbẹ́ òkùnkùn, ó wà nínú court, òun náà bully àwọn èèyàn. Abẹ́ ti gbàgbé ni? Ṣebí ìyàwó ẹ̀ sọ, ṣebí Wùmí said it. Àbí did you forget that the wife even said he has mental, he's not mentally stable? Àbí did you forget that? Ṣé ẹ gbàgbé ni? Are you forgetting the voice note that he did about his wife Wunmi? That aside, me, I'm not part of the people that said Wunmi killed Mohbad. No. But Naira Marley did not kill Mohbad. And there is no evidence anywhere where Naira Marley was bullying Mohbad. If there is, bring it out. Because you people are just following what your favorite said ignorantly, then blindly, with no evidence. The video of what we are seeing is Sam Larry. Naira Marley was not anywhere near that video. 72 hours prior to Mohbad's death, Naira Marley was nowhere near him. Kò tiẹ̀ sí Nàìjíríà nígbà náà. So right now, it is Naira Marley did not kill Mohbad, but he bullied Mohbad. Bring the evidence where he bullied him out. Bring it out. Let us see it. Because video tẹ́ ẹ máa gbé jáde, Sam Larry ló wà nínú fídíò yẹn, not Naira Marley. Naira Marley is not the boss of Sam Larry. Sam Larry is not Naira Marley's boss. Naira Marley kì í ṣọ̀gá Sam Larry. Débi kan máa sọ pé bóyá Naira Marley òun ló rán Sam Larry níṣẹ́ kó lọ bully Mohbad. Rárá. Business pa Sam Larry àti Naira Marley papọ̀, àmì pa Sam Larry àti Mohbad papọ̀ yàtọ̀ sí Naira Marley. Mohbad ó mọ Sam Larry before kó tó mọ Naira Marley, in case tẹ́ bá mọ̀. In case you don't know, even Palo ọkọ Ìyábọ̀ Òjó sọ, Palo ọkọ Ìyábọ̀ Òjó sọ, because he worked with Sam Larry. Abẹ́ ti gbàgbé ni.
Enough about wanting to bring Naira Marley down. Ah, ṣé ti gbàgbé pé ìyá kan tí ìyá Mohbad, tí ìyá, ṣebí ìyá Mohbad wà láyé, kí ìyá Mohbad jáde náà. Ṣebí ìyá Mohbad ń ṣe TikTok lójoojúmọ́. Ìyá Mohbad is doing TikTok. She has a phone. She does TikTok daily now. She knows how to press phone, how to do TikTok. Let Ìyá Mohbad come out. Let her come out. If Naira Marley bullied her son, let Ìyá Mohbad come out and come and drag Naira Marley. Débi pé kẹ́ máa gbèsè. Ìyá Naira Marley wà, ìyá Sam Larry, ìyá Mohbad wà láyé. Tí ìyá Mohbad bá mọ̀ pé Naira Marley bully ọmọ òun, kí ìyá Mohbad bọ́ta. Ìyá Mohbad, come out. You have your phone. You do TikTok daily. Come out. Come and drag Naira Marley if Naira Marley bullied you. Come and bully Naira Marley back. If Naira Marley bullied your son, come out and bully Naira Marley. I'm not going to be part of people that want to be fighting on behalf of Iya Mohbad. No, no. Uh-uh. Iya Mohbad bọ́ta. Bọ́ta. Tí Naira Marley bá bully ọmọ ìwọ náà bọ́ta kó wá bully ẹ̀. Tó bá dá ẹ lójú. All the videos, there is nowhere, even the petition that Mohbad wrote, Naira Marley's name was not mentioned in that petition. Go and read the petition. Ṣé àwọn èèyàn kàn follow blindly ni? Go and read the petition now. Ẹ lọ ka petition now. Ṣórúkọ Naira Marley wà ní petition ni? Go and read it now. Gbogbo fídíò tẹ́ máa ti jáde, Sam Larry ló wà nínú fídíò, kì í ṣe Naira Marley. Go and bring any video, any evidence, any proof where Naira Marley was bullying Mohbad. Bring it out. Ẹ gbé jáde now. Instead of following blindly. And the person you are following blindly already, ó ti mọ mistake here. Ó dẹ̀ ti lọ bẹ Naira Marley pé kó má bínú. Ó kọ̀ wá too late. Tó bá jẹ́ mi gan Naira Marley ni, mo máa sue Ìyábọ̀ Òjó. Ká ní wípé ní ìgbà yẹn tí gbogbo ọ̀rọ̀ yìí tó ń hot, tó bá ti lọ sùn mọ́lé ńkọ́? His career is pulled down already. Ẹ bà career ẹ̀ jẹ́ lọ́mọ tí yẹ pé ìyá tiẹ̀ ọmọ àtàpátá dìde mà ní Naira Marley, kì í máa ń ṣọmọ olówó tí ìyá ẹ̀ dẹ́ jìyà, ọmọ líle nì tí ìyá ẹ̀ jìyà jìyà jìyà, gbàwẹ̀ gbàwẹ̀, ṣàdúrà bẹ́ẹ̀ ni màá fẹ́ kú lé lórí kó tó wá jẹ́ èèyàn fún, kó tó wá jẹun ẹ̀. Èmi, this is not somebody supporting Naira Marley, no. Kò lè burú burú burú. Mohbad was bullied, yes, he was, but bully is not what killed him. Don't mix two things together. Don't. Kò séèyàn ọ̀rẹ́ nínú gbogbo wọn, gbogbo wọn ló ní lọ́wọ́. Mi ò, I'm not saying Naira Marley is a good person. I'm not saying Sam Larry is a good person. I'm not saying Mohbad is a good person. Gbogbo wọn ló ní lọ́wọ́. None is a saint. Mohbad is not a saint. Naira Marley is not a saint. Sam Larry, their group is not a saint. All of them are not saints. Even the wife is not, kò sí ètò saint. Èmi tí mo sọ̀rọ̀, mi ò saint. Ìyábọ̀ Òjó ò ń ṣe saint. Kò sẹ́ni tó saint ní gbogbo wa. Òkú ọ̀run kọ̀ ti lọ ni, a lè sọ̀rọ̀ ìwọ̀nba la lè sọ, ṣùgbọ́n kò ń ṣe saint. Àwọn drugs, egbò olóró, òun ló sọ pé abẹ́rẹ́ tí wọ́n tí nọ́ọ̀sì fún ló gbòdì lára ẹ̀. Ìyàwó ẹ̀ kúkú sọ, ẹ̀gbọ́n ìyàwó kúkú sọ. Let me pause on that a little bit. There's something I saw that is kind of funny to me. We all saw the video of the interview of Iya Mohbad's younger sister, that is Mohbad's auntie, that came out and talked about, spoke with, did interview with Very Dark Man, even when the matter was hot then. The same thing that she said to Very Dark Man is the same thing that woman has been saying since day one. Lórí duvet, aṣọ ẹ̀jẹ̀, when dem Wunmi are saying that there is no blood anywhere, tí bàbá Mohbad ní pé òun rí ẹ̀jẹ̀, táwọn tí Wunmi sọ pé kò rọ́ ló ń pa. Àǹtí ẹ̀, Ìyá Mohbad younger sister, said it, came out then and said it. Àgbàlagbà ni, she's an elderly woman. You cannot love Mohbad more than her because they are blood. She is Mohbad's auntie. And she said what she said. She's not just saying it for the first time. She has said it since day one. If it is a lie, let Iya Mohbad come out and say, "Oh, it is a lie, yo. I did not wash any duvet with blood, oh. There is no blood anywhere there, oh," when they got there. Let Iya Mohbad come out and say it's a lie now. Pé tí ò bá sí ẹ̀jẹ̀ kankan níbẹ̀ lórí duvet àbí ní aṣọ tó wọ̀. Àbúrò ìyá Mohbad kúkú ni, ọmọ ìyá ọmọ bàbá. She is Iya Mohbad younger sister, same mother, same father. Abi, will she lie against on her sister? Abi, you want to know the sister more than her? This is eyewitness. It is something she saw with her korokoro eyes. Unlike, shey, it is you that want to be dragging with her that she's lying. You are not an eyewitness. You were not there. You were not there. You are not Mohbad. You are not family to Mohbad. This one is Mohbad's auntie. She's an eyewitness. She was there. It is not as if they told her. This is not they said, they say. She was there. Eyewitness, eyewitness tó fojú ẹ̀ rí. Àǹtí ẹ̀ ni, àbúrò ìyá tó bí i lọ́mọ ni. Tó dẹ̀ fojú ẹ̀, tó fi tó mójú ẹ̀ tó fi rí i. Tó wà ní ibẹ̀ tó fojú ẹ̀ rí i. Eyewitness. And this, she's his auntie. And she was an eyewitness. She was there. She saw it with her korokoro eyes. So if it is a lie that she lied against Iya Mohbad, her auntie, let her come out. Let Iya Mohbad come out. Iya Mohbad is on TikTok every day now. Iya Mohbad ń ṣe TikTok lójoojúmọ́. Táàbùrú ẹ̀ bá parọ́ mọ́, kó bọ́ta kó nírọ́ ló pa. Àbí ìgbà tí àǹtí yẹn sọ nígbà yẹn, kí ló tí Iya Mohbad ò ṣe sọ pé àbúrò òun parọ́? Iya Mohbad never denied it. She never debunked it that it's a lie. She never. When that woman said it then, Iya Mohbad never denied it. She never debunked it. Nígbà tí wọ́n, when they asked Iya Mohbad then, when the matter was hot, when that woman said it, Iya Mohbad ní pé tóòtọ́ there is blood. Whenever they ask Iya Mohbad that question, she's always saying something to cover it up. Ìgbà ló máa bẹ̀rẹ̀ sí ní máa sunkún. That's when she will start. Go back to Iya Mohbad past interviews. Go and listen to it. Since the one that this matter had happened, it is because dem Iyabo Ojo and Wunmi said they were saying Baba Mohbad was lying when Baba Mohbad said he saw blood. They came out and started dragging Baba Mohbad, pushing a narrative out to manipulate the whole thing, and said Baba Mohbad was lying. And that was what got that woman angry to come out and say, "No, Wunmi, why are you lying? Don't say Baba Mohbad is lying." It is not as if that woman likes Baba Mohbad o. Kì í ṣe pé bóyá àǹtí yẹn àti Baba Mohbad jẹ́ wọn ń ṣọmọ ìyàwó, ń ṣọmọ àbúrò ìyàwó, àbúrò ìyàwó ẹ̀ ni.
Kì í dẹ́ ṣe pé bóyá wọ́n rẹ́ wọn rẹ́. Ìyá Mohbad, àǹtí ẹ̀ ló tẹ̀lé lọ níjọ́ náà. Kì í ṣe pé bàbá Mohbad ni woman yẹn tẹ̀lé lọ, rárá o. Àǹtí ẹ̀ ló tẹ̀lé lọ. Àǹtí ẹ̀ tó jẹ́ ìyá Mohbad ló tẹ̀lé lọ. Dàróṣà dẹ̀kẹ̀rẹ̀ àmì à, kí ló ti ń porúkọ ẹ̀? Dàróṣà ṣèbá búrò ìyẹn náà bílé, ìyẹn náà bílé. So tí ya ẹ lọ go back to past interview of Iya Mohbad, when that woman came out and said Baba Mohbad was not lying, there is blood true true. She said it then. When they asked Iya Mohbad, Iya Mohbad with there was one where she said yes, but she now said something else to cover it up and started crying. Whenever they ask her, she will just say something and start crying, that you start pitying her. Then you now say something else. Go and listen to her past interviews. Ẹ lọ wo àwọn past interview ìyá Mohbad nígbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, nítorí wípé wọ́n fẹ́ da ọ̀rọ̀ yẹn lé àǹtí yẹn ní pé inú bí àwọn àgbà tó ń sọ pé bòdì bàbá Mohbad parọ́, ẹ̀jẹ̀ wà ń bẹ́ẹ̀ tó tọ́ náà, kò parọ́ náà. Làǹtí yẹn ṣe bọ́ta sọ́ngbà yẹn pé kò sí rọ́nù ẹ̀ o, àwọn kúkú rí, àwọn wà ń bẹ̀, wọ́n jọ wà ń bẹ̀ ni wọ́n rí i. So ìwọ tó kì í ṣe eyewitness, tó ò family pẹ̀lú Mohbad, ṣé wọ́n ló wá ń sọ pé àǹtí yẹn ń parọ́, lẹ́ni tó family mọ́ Mohbad, tó lè ṣe kíni tí gbogbo ẹ̀ ṣojú ẹ̀, tó fojú ẹ̀ rí i? Ẹ máa jẹ́, ẹ jẹ́ ká máa yára wa ń sense náà. Ẹ yọ sentiment sẹ́gbẹ̀ẹ́ kan náà. Gbogbo wa tá wà lórí social media, kò sí èyí tó family pẹ̀lú ẹni tó kú yìí. Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kí ọmọ tiẹ̀ náà ṣánkú. Kò dẹ̀ sẹ́ni tó gbàdúrà kí gbogbo nǹkan tọ́mọ tiẹ̀ náà tó yẹ pé tó ti jìyà kó jọ, kọ́rọ̀ wá ṣẹlẹ̀, kán wá pull ẹ̀ down. Kò sí anybody tó gbàdúrà rú ẹ̀. Kò sí anybody tó gbàdúrà kí wọ́n bully ọmọ ẹ̀, tàbí kọ́mọ ẹ̀ kú kú òjijì, tàbí kí career ọmọ tó jìyà lé lórí kó wálẹ̀. Kò sí anybody tó gbàdúrà rú ẹ̀. Mohbad ò kí ń ṣe saint. Òun náà bully àwọn èèyàn, kò ń ṣe saint, ṣùgbọ́n ó ti dẹni ilẹ̀ lẹ́nìí ni. A lè sọ̀rọ̀ òkú ọ̀run bẹ́ẹ̀, a lè máa bring àwọn ìwà àìtọ́, àwọn cons, àwọn flaws òkú ọ̀run. We cannot be talking about it. Òun kọ́ nìyẹn. Naira Marley bullied Mohbad. Naira Marley, bring the where's the proof? Even your favourite that said it, that you heard from, that you are following blindly, she has gone back to beg Naira Marley that she's sorry. And she did that because all the WhatsApp chat, ó possible kó jẹ́ pé Ìyábọ̀ Òjó gan ló gbé gbogbo WhatsApp chat yẹn gan fún Very Dark Man. They were pushing, go and read, ẹ lọ ka àwọn WhatsApp group wọn. They were pushing with àṣebí èmi sọ nígbà yẹn. Sam Larry bully na Mohbad, kò sí anybody tó jiyàn ẹ̀, ṣùgbọ́n àwọn kọ́ ni ikú tó pa Mohbad níjọ́ tí Mohbad kú, wọn ò lọ́wọ́ nínú ẹ̀. Ẹ yọ sentiment sẹ́gbẹ̀ẹ́. A sọ wípé bóyá bí Sam Larry ṣe bully ẹ̀ pé nǹkan tó dáa ni, rárá o. Kò sí anybody tó sọ pé nǹkan tó dáa ni, rárá. Ṣùgbọ́n nǹkan tí ò bá jọ nǹkan, ẹ má fi wé e. Òun kọ́ ló pa á, òun kọ́ ló pa á. Go, all the videos that are out, bring where Naira Marley was physically bullying Mohbad. Bring the evidence out. Abi, are you covering him up? Ṣé ń cover Naira Marley ni? Ẹ gbé evidence, ẹ gbé proof ibi tó ti bully Mohbad jáde, ẹ gbé proof yẹn wá. Petition tí Mohbad kọ sí Zone 2, kò sórúkọ Naira Marley nínú petition yẹn. Ẹ lọ gbé jáde. The petition is kúkú on social media. Go and google it, go and read the petition. Kò sórúkọ Naira Marley nínú ẹ̀. Kò kọ̀wé against Naira Marley. Àwọn fídíò tí Mohbad ṣe, ó ti ṣe another one tó jẹ́ pé ó tún ti lọ bẹ̀bẹ̀. Níyàwó ẹ̀ ṣe ń sọ wípé ó wà mentally, kò wà mentally stable.
And what about the ones that he said about his wife? If you want us to believe some videos, the ones he said about the wife, then we will talk about that too. Again, I'm not part of the people that said Wunmi is the one that killed her husband o. Rárá o. Ṣùgbọ́n Naira Marley kọ́ ló pa á. Ìyábọ̀ Òjó wrong. And Ìyábọ̀ Òjó náà ó ń believe Wunmi blindly. And her party yẹn, she has a personal vendetta against Naira Marley. And the personal vendetta that she had against Naira Marley is not for her o, it's for Polo. Ṣe mọ̀ pé iṣẹ́ kan náà ni Polo, iṣẹ́ tí Polo ń ṣe, Naira Marley náà ń ṣe, apart from pé Naira Marley wá jẹ́ òun kọrin, wọ́n jọ ní record label ni, iṣẹ́ pa wọ́n pọ̀. Iṣẹ́ ṣe kí ni? Iṣẹ́ pa wọ́n pọ̀. Personal vendetta yẹn kì í tẹ̀ ń ṣe fún Ìyábọ̀ Òjó, on behalf of Polo ọkọ ẹ̀ ni. Nǹkan tí mo sọ yìí, ẹ lọ kọ sílẹ̀ tó bá déwájú ayé yín. Personal vendetta ẹ, àwọn kan tún gbé jáde ẹ, Naira Marley ó drug ọmọ ẹ Priscilla, ọmọ Ìyábọ̀ Òjó, ó drug ẹ, ó wá bá a sùn. Even Ìyábọ̀ Òjó sàn kan tó jọ bẹ́ẹ̀. Ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ ṣe wedding, tó ṣẹ̀ lóyún, tó kó sọ̀ láyọ̀ àti àlàáfíà, bí ó dẹ̀ ti sọ̀ láyọ̀ dẹ̀kẹ̀rẹ̀, ṣe ti fẹ́ borúkọ ọmọ ẹ̀ jẹ́ ni? If you want to drag Ìyábọ̀ Òjó, drag Ìyábọ̀ Òjó alone. Don't bring her children into it, for goodness sake. Tá bá máa jà, ẹ jẹ́ ká fi orí pípé jà náà. Ìyábọ̀ Òjó ṣe mistake láti máa drag because èèyàn bóun ṣe bí titi ẹ̀, tóun ò dẹ̀ gbàdúrà pé kí wọ́n fa titi ẹ̀ wálẹ̀, òun náà fa ọmọ ọlọ́mọ because obìnrin ẹgbẹ́ ẹ̀ náà ló bí Naira Marley. Bóun ṣe jìyà tó tiẹ̀ náà ló ń jìyà tó Naira Marley náà, tóun náà wá fà wálẹ̀. Ó fuck up. If tí favourite yín bá fuck up, ẹ jẹ́ ká sọ, ẹ bá wí. Kò reduce nínú ìfẹ́ tẹ́ ẹ ní sí, ṣùgbọ́n don't cover up. If your favourite fuck up, talk am, say it. Don't cover it up for he or her. Favourite yín ó ti lọ bẹ Naira Marley because it was because of her that was dragging it then that made everybody start saying Naira Marley o, Naira Marley o. Wọ́n fẹ́ lè di òkú yẹn, wọ́n try láti fẹ́ di lórí ìyá bàbá Mohbad. Are you forgetting that Baba Mohbad is not even the one that bought the casket? Are you forgetting that Davido gave them ₦2 million that same day there for the burial? For you people that are saying, why did he bury the son? Why did he bury him? Ah. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti kú, Davido àti máníjà ẹ̀ wọ́n ti wà ní ibẹ̀ kí baba Mohbad tó débẹ̀. Àbí are you people not hearing? More than 100 people were there that they met there. That even the mother and the father of the person that died, they've not even hear about it. That the whole of industry have already hear. And it was there that Davido give them ₦2 million for the burial. Wọ́n fẹ́ sin lẹ́sẹ̀kẹsẹ̀ ni now. Ní nǹkan tẹ́ pé wọ́n ti embalm ẹ̀ kí bàbá àti ìyá ẹ̀ tó dé kan tó rí i. Lẹ́ni tẹ́ pé wọ́n ti embalm kí ìyá àti bàbá tó rí i. Ẹ kúkú lè wà ní ìsìn kẹ́ sọ pé bẹ́ẹ̀ Naira Marley fún mi lówó, kò sí nǹkan tó jọ. You cannot come here and say maybe Naira Marley has paid me. There's nothing like that. Let's say the truth. Remove sentiment. Drop sentiment. Nobody is supporting bully or saying bully is good. No. Nobody is saying that. But bullying has nothing to do with the death. It has nothing to do with whatever killed him that day that he died.
Remove sentiment. Remove sentiment. Nobody supported bully, but bully has nothing to do with what killed him the day he died. Let's say the truth. You might hate Naira Marley, you might dislike him, he might be your enemy. Fine, fine. But nǹkan tí kò bá ṣe, ẹ má sọ pé ó ṣe é. Ẹ má di ẹrù tí ò ń ṣe tiẹ̀, ẹ má dé. Ìwọ náà ṣe bí ìwọ náà ṣiṣẹ́, ó dẹ̀ gbàdúrà pé kí ìwọ náà jèrè. What will be your gain if you drag him down? What will you gain from it? On something that he did not do. Òun náà dẹ̀kẹ̀rẹ̀ karma náà ni. Àwọn nǹkan burúkú tóun náà ti ṣe sẹ́yìn, òun ló jẹ́ kí ìyà àìmọ̀dí kó máa jẹ́. Ju gbogbo ẹ lọ, òkú Mohbad ó kán gbogbo wa ní ọgbọ́n. Ìwọ tó bá rí ọgbọ́n mú nínú ẹ̀, mi ò mọ̀ o.
Hello guys, hello guys, hello guys, welcome once again. Come and buy, come and buy. Where are all my daddies in the house? Where are all my men in the house? Or my mommies in the house? These are beautiful materials for men. I have style, you know, style info, different styles that they can buy the materials. It's 100% wool, 100% wool. Okay, àwọn aṣọ ọkùnrin, material for men, 100% wools that I have different different style that I can even show you when you buy it, that you can use it to sew this style, you can use it to sew that style. I have different styles that you can choose for. You can buy for your men. Ẹ̀yin mummy, buy beautiful wool material for your men, and sew them. I have a very good tailor that I will introduce you to that will sew it to you, that will sew it for you like perfectly. That this is the tailor that celebrities use. Oh, no joking, no, this is no joke, so no fugazi. Oh, and the materials are not expensive. Honestly, they are not. Look at this style, they are not expensive. You can buy for your husband, you know, for you, you can buy for your husband, your son. You can buy for your son as well. You can buy for your husband, mommies and daddies. Look at these beautiful materials. It was style eléyìí now. Look at this style. Look at this beautiful style. I have a standby tailor that will sew it for you exactly, perfectly. New beautiful, beautiful materials. Beautiful materials, wool materials, not fake or wool, original one. Oh, honestly, look at e-money. Look at e-money now. Look at e-money tí mo tà fún. Look at e-money. Look at the style he uses on to beautiful design. That is what all these big men and big celebrities, that is what they wear, including Wasiu Ayinde too. Look at beautiful wool materials. I have a lot of style, different style info that I can show you so that you can choose what to sew it with, so that you can choose styles for, because some of you will say, "Amike, mi ò mọ style, I don't know the style to sew with it." I have styles that I will send to you that you can choose from. Beautiful wool materials. So buy for your husband. Men, ó yẹ bọ́ síbí o, àwọn aṣọ ọkùnrin lélẹ́yìí, àwọn materials fáwọn ọkùnrin, fáwọn big boys, for big boys, so big men, big boys and big men, big men o. Honestly speaking, aṣọ tẹ máa gbẹ men, aṣọ tẹ máa gbé sára tó máa ọmọ máa jí yín wò ni. Big boys materials làwọn ilé òye o. Tẹ́ bá mọ style tẹ máa fi rán mọ́ style ìyapa tí máa fún yín, tẹ máa choose ní nínú ẹ̀. Buy for your husband, buy different different different, different color, different wood, different design, like 5 or 10, and sew it for your husband. And just sew it for your husband. Surprise. Oh, honestly, that man will love you for the rest of his life. Honestly speaking, this is wool materials that big boys, this is exclusive big boys material. So èmi mò ń já yín sí o, and it is very cheap, not too expensive. And yes, I have a standby tailor, 100% standby tailor, 100% standby tailor with rest of mind o, that will give rest of mind o, 100%. You guys know me now. I will not bring anything that I cannot stand, that I cannot defend to you guys to come and buy. Come and buy yo, please. So come and buy, mò ń tà o. Come and buy beautiful, beautiful materials for your husband. I have lace. I have different, different lace, Swiss lace for men.
Swiss lace that is made in Austria for men, exclusively for men. Oh, Swiss lace. We all know that Swiss lace is for men. Beautiful designs, beautiful one that all these celebrities, men that they wear. That is what I sell. Honestly, mobile. I went to sources for you guys. So as you guys, as women are buying jewelries, you can also buy materials and so for your husband as well. Present it to him. Present this to him. Surprise him and watch how that man will react to you. I supply and I deliver worldwide. Wholesales is also available too. I deliver worldwide once again. Guys, let me quickly gbẹ́nu sí i. Let me quickly put mouth just a little in this issue, trendy issue about the death of Awujale of Ijebu, Oba Sikiru Adetona, that died recently and was buried by Muslim clerics that shouldn't even be in the first place. Gbogbo controversy tó mú wá. And then we are getting to hear now that the Ìjẹ̀bú Òde Òṣùgbó, not oníṣẹ̀ṣe o, not àwọn onífá o, kì í ṣe àwọn olórìṣà o, àwọn Òṣùgbó ní Ìjẹ̀bú Òde specifically, that they collected ₦25 million from the children of Awujale. That the children of Awujale collected the king's body from the Oshugbos and gave them money. Now, àwọn Òṣùgbó níjẹ̀bú Òde, àwọn Òṣùgbó àti àwọn afọbajẹ ló máa ń fi ọba jẹ níjẹ̀bú, ló ń fi Àwùjalẹ̀ jẹ ní Ìjẹ̀bú Òde. Let me speak Yorùbá for this one. Ẹ má bínú, I'm sorry. Nítòótọ́, nǹkan tí kábíyèsí yìí ṣe, táwọn ọmọ ẹ̀ ṣe, kò lẹ́tọ̀ọ́. It is uncalled for. Ẹ jẹ́ ká fi ti Gẹ́sárì fún Gẹ́sárì. Ó wà nínú ìwé mímọ́ tẹ̀ ń gbé kiri. Kò sí nǹkan tó ń kan àwọn aláàfáà, àwọn oní ìmáàmù níbi ìsìnkú ọba, níbi ìsìnkú ọba ìlú, nígbà tí òun ṣe pé mọ́ṣáláṣí ló ti jọba, nígbà tí òun ṣe oyè mọ́ṣáláṣí ló jẹ, tí òun ṣe pé bóyá àáfàá ló lọ dé ládé. Mọ́ṣáláṣí kọ́ ló ti jọba, ẹ̀yin kọ́ lẹ fi jọba. Báwo ni ìsìnkú ẹ̀ṣẹ̀ wá fẹ́ kàn yín? On a very good day, kí ni àlùfáà ń wá níbi ìsìnkú ẹlẹ́bọ, níbi ipò ẹlẹ́bọ? Kí ni àlùfáà, kí ni àáfàá ń wá, kí ni ìmáàmù ń wá níbi ìsìnkú ẹlẹ́bọ in the first place? Torí kábíyèsí yẹn, orí ìtẹ́ yẹn, ẹlẹ́bọ ni. Ẹbọ ló gbé e kalẹ̀, ẹbọ ni wọ́n fi jẹ́, ìlànà ẹbọ ni wọ́n fẹ́ níyẹn jẹ oyè. It's just a betrayal to the institution that crowned him. For him to be buried by another institution is a betrayal to the institution that crowned him. Bó ṣe rí gangan nìyẹn. Ó wà loyal sí institution àwọn kínní, wọ́n fi ẹ́ jọba tán, wọ́n ṣe gbogbo orò fún ẹ, wọ́n ṣe gbogbo everything, wọ́n fi ẹ́ jọba tán. Ó wá sọ wípé wọ́n pé mùsùlùmí ni ẹ́, ó wá lọ ń loyal sí another institution. Ẹ jẹ́ ká bára wa sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀, kò lẹ́tọ̀ọ́, torí àwọn nǹkan táwọn àáfàá ṣe, táwọn mùsùlùmí ṣe, wọn ò lè gbarú ẹ̀. No, ẹ jẹ́ ká bá ẹ yọ sentiment kúrò, ẹ yọ pé ìgbàlódé, ojú ti là yẹn, ẹ yọ gbogbo yẹn kúrò. Ojú ò bá là di ọ̀la, di in the next 100,000 years, Orí ìtẹ́ ọba, kò sí nǹkan tó kan àáfàá. Institution religion Islam yàtọ̀, institution jíjẹ ọba tìlú lórí ìṣẹ̀ṣe ni. A ti ń jẹ ọba, institution ọbaship ó ti wà tá a ti ń jẹ ọba tipẹ́ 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 kí Islam tó dé, kí Muhammadu kan tó bí Muhammadu, kí Islam tó dé ní institution ní jíjẹ ọba ti wà láti jẹ ọba. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, àwọn mùsùlùmí ò lè gbarú ẹ̀. Ẹ yọ sentiment kúrò, remove sentiment from it. Kò sí nǹkan tó kan àwọn àáfàá níbi ìsìnkú ẹlẹ́bọ, torí tó bá jẹ́ pé àwọn náà ni, wọn ò lè gbarú ẹ̀. Ṣùgbọ́n àwọn Òṣùgbó, Ìjẹ̀bú Òde, wọn ò fún wa lọ́rọ̀ sọ. Kódà àwọn ọmọ Ìjẹ̀bú Òde gan, wọn ò fún àwọn èèyàn lọ́rọ̀ sọ. Ó kọ̀ dàbí pé onímílìkì ò ṣí èrè, alágolo ló ń sínwín, torí ẹ̀ kan ti jáde, kan ti ṣe protest, kan ti pariwo ọ̀rọ̀ yìí síta. Kí kábíyèsí Àwùjalẹ̀ tó kú gan, òun lọ̀rọ̀ yìí ní kábíyèsí gan ti gbin ẹgbìnrin ọ̀tẹ̀ yìí sílẹ̀, because I remember then, because mo mọ̀ wípé bàbá Aláàfin àná dìídì lọ rí Àwùjalẹ̀ lórí ọ̀rọ̀ yìí wípé ní Ogun State o, ẹ̀sìn tí ọba bá ń sìn òun ni kí wọ́n fi bury ọba yẹn tó bá kú. Ibo lọ́n ti ń ṣerú ẹ̀? Ẹ̀ ṣé ẹ̀sìn tó ń sìn òun ló fi jọba? Ṣé ẹ̀sìn tó ń sìn ṣáwọn ni wọ́n fi jọba ni? Àwọn èèyàn dìde sọ̀rọ̀ yẹn. He started from saying that pé àwọn Ìjẹ̀bú Òde, they came from Wadai ní Sudan nìkan, tí àwọn ọmọ Ìjẹ̀bú Òde bẹ̀rẹ̀ sí ní dìde pé kábíyèsí, ẹ dá padà, kò sí nǹkan tó jọ, bóyá agboolé yín, nídìílé yín, bóyá like, because àwọn ruling house Aníyíkáyé tó produce Àwùjalẹ̀ Adétọ̀nà, they came out and said kò sí nǹkan tó jọ, bóyá nínú family Adétọ̀nà, lára àwọn àjòjì gòdògbò, àwọn ìran àjòjì gòdògbò tó wá láti Wàdá ìgbà náà, bóyá kì í ṣe pé Ìjẹ̀bú Òde àti Wàdá ìkànnà ti wá, kò sí nǹkan tó jọ, irọ́ nìyẹn. Àtìgbà yẹn ni kábíyèsí yìí ti fẹ́ bẹ̀rẹ̀ láti fẹ́ rewrite, twist ìtàn Ìjẹ̀bú Òde, kó tó wá di wípé wọ́n wá gbé bill dìde wípé ẹ̀sìn tí ọba bá ń sìn ní Ògùn State o, kì í ṣe nílẹ̀ káàárọ̀ oòjíire o, ní Ògùn State o, tí àwọn Ògùn State, àwọn Abẹ́òkúta fi dìde wípé rárá o, bóyá kẹ́ ẹ̀ ní níjẹ̀bú Òde, tó bá dé wá wá àwọn ọmọ Ìjẹ̀bú Òde kan lajú kalẹ̀. Kò sí nǹkan tó jẹ́ wípé ẹ̀sìn tí ọba bá ń sìn ní kí wọ́n fi jọba, ní kí wọ́n fi sin ọba. Rárá, kì í ṣe ẹ̀sìn tí ọba ń sìn ló fi ọba jẹ ọba. Kì í ṣe ẹ̀sìn tẹ́ ẹ̀ ń sìn ló fi yín jẹ ọba. For you to now say wípé ẹ̀sìn tẹ́ bá ń sìn ní kó sin yín tẹ́ bá kú, gbogbo controversy, irọ́ pípa pé wọ́n máa ń jẹ, wọ́n máa ń gé part ọba, wọ́n máa ń jẹ ọba, irọ́ ni. It's just to tarnish ìṣẹ̀ṣe, láti fẹ́ tarnish orúkọ ìṣẹ̀ṣe ni. Ọba ti jẹ tipẹ́. Gbogbo àwọn ìdílé ọba tẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n ti jọba nídìílé yín rí, tí ẹ bọ́ta, ṣé ìgbà tí wọ́n sin àwọn bàbá yín, ṣé wọ́n gé part ara wọn lọ? Torí tí àwọn oníṣẹ̀ṣe ìlú tó ń bá máa sin ọba, àwọn family ọba máa ń wà níbẹ̀. Tó káwọn family ọba jáde ní gbogbo ìlú kílùú nílẹ̀ káàárọ̀ oòjíire, ṣé wọ́n gé part àwọn bàbá yín lọ? Ẹ jẹ́ ká sòótọ́ náà. Ẹ jẹ́ ká ṣé wọ́n Ṣé wọ́n ṣépè fún wa ká má lè sòótọ́ lẹ́nu ni? Ẹ gbé sentiment sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ gbé sentiment sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan táwọn mùsùlùmí ṣe yẹn, wọn ò lè gbà á. Kábíyèsí Àwùjalẹ̀ wrong. Àwọn ẹbí Àwùjalẹ̀, àwọn ọmọ wọn tí wọ́n ní wọ́n san, wọ́n ní wọ́n san 25 million fáwọn Òṣùgbó níjẹ̀bú Òde. Àwọn Òṣùgbó níjẹ̀bú Òde, tó bá jẹ́ pé irọ́ ni, ẹ bọ́ta, torí ọ̀dàlẹ̀ nìyí. Ọ̀dàlẹ̀ làwọn ọmọ Àwùjalẹ̀ tó san 25 million, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ọ̀dàlẹ̀ ní kábíyèsí Àwùjalẹ̀ fúnra wọn, torí àwọn ni wọ́n gbé bill yìí, àwọn ni wọ́n gbé dìde, àwọn ló bẹ̀rẹ̀ rògbòdìyàn ọ̀rọ̀ yìí. Ìgbà yẹn ni bàbá Adéyẹmí Aláàfin àná tí àwọn náà gbéra lọ Jẹ̀bú, láì ṣe pé bóyá èdè ń dè wá tá a lè sọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Onímùsùlùmí náà ń jáde, wọ́n ń sọ̀rọ̀, thinking pé bóyá wọ́n win. Ẹgbẹ́ gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ gbé sentiment ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́, ẹ gbé sentiment ẹ̀sìn, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹ lè gbarú ẹ̀. That's the fact. Ẹ lè gbarú ẹ̀. Ẹ jẹ́ kí institution ẹ̀sìn kó respect institution ti ṣẹ̀ṣe. Ibi tó bá yẹ kí ṣẹ̀ṣe ti ṣojúṣe wọn, ẹ jẹ́ kí wọ́n ṣe é. Tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ kan náà ló ń ràn nínú gbogbo wa, ẹ gbé sentiment sẹ́gbẹ̀ẹ́. Ó wrong. Àwọn Òṣùgbó Ìjẹ̀bú Òde wọ́n gbàbọ̀dè. Àwọn kábíyèsí Àwùjalẹ̀ fúnra wọn gbàbọ̀dè sórí ìtẹ́ yẹn. Àwọn ọmọ wọn, àwọn náà tún gbàbọ̀dè. Ẹ jẹ́ ká sọ ìtọ́jú òótọ́ ọ̀rọ̀. If truly the children paid, the children paid for them to collect the corpse, káwọn ṣe bó bá ṣe wù wọ́n, that they paid, wọ́n jẹ̀bi, wọ́n gbàbọ̀dè. Ẹ gbàbọ̀dè sórí institution tó fún yín ní iyì tẹ́ ẹ ní, gbogbo fame, gbogbo owó, gbogbo iyì tẹ́ ẹ ní, orí institution yẹn ni. Institution tó wá sọ bàbá yín di èèyàn, tó sọ wọ́n di odidi ọba, tí gbogbo èèyàn àgbáńlá ayé tó ń wárí fún wọn dé ibi tí wọ́n délé ní, ẹ gbàbọ̀dè sórí institution yẹn. Ẹ gbàbọ̀dè fún. Bàbá Àwùjalẹ̀, bàbá Aláàfin lọ bá bàbá Àwùjalẹ̀ lórí ọ̀rọ̀ yẹn kí wọ́n tó wàjà pé rárá, kò rí bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ ipe ẹ̀sìn tọ́ba bá ń sìn ni kó sin ọba tọ́ba bá kú. Rárá o, ẹ̀sìn tí ọba ń sìn kọ́ ló fi ọba jẹ. Ẹ̀sìn tí o ń sìn kọ́ ló fi ẹ́ jẹ ọba. Tó o bá fẹ́ joyè ẹ̀sìn ẹ, lọ joyè ẹ̀sìn. Kò sí nǹkan tó kùn ẹ́ níbi pé kó wá jẹ ọba. If you know you cannot follow that institution that will make you king, don't go near it. Tó bá fẹ́ joyè ẹ̀sìn, lọ joyè ẹ̀sìn ẹ. Ẹ lè rí babaláwo àbáwọn Òṣùgbó kí wọ́n ṣẹnu ṣùkù, kí wọ́n láwọn fẹ́ kóra wọn lọ sin ìmáàmù tí ìmáàmù bá kú. Kò sí nǹkan tó kọ̀ wọ́n pẹ̀lú òkú ìmáàmù. Kò sí nǹkan tó kọ àwọn àáfàá àwọn ìmáàmù náà níbi ìsìnkú ọba, níbi ìsìnkú ẹlẹ́bọ. Ẹ jẹ́ ká sọ èyí tó bá jẹ́ òótọ́ ọ̀rọ̀, ẹ yọ sentiment sẹ́gbẹ̀ẹ́. Ẹ má máa jẹ́ ká máa pẹ́pẹ́ ọ̀rọ̀ sọ. Ibi táwọn bàbá wa bá ti kùnà, ẹ jẹ́ ká sọ. Let's say it. Ẹ gbé owó, ẹ wá torí owó, ẹ wá gbàbọ̀dẹ̀, ẹ gbàbọ̀dẹ̀ fúlùú, ẹ á sọ ìlú yẹn ní orúkọ burúkú torí ìtàn bú lẹ fi lélẹ̀ yìí, ìtàn bú lẹ fi lélẹ̀ yìí. Kí ni ká ti gbọ́ ní nǹkan tí ò ṣẹlẹ̀ rí?
Àáfàá kan jáde, ó ní ẹ pẹ́pẹ́ sí o, ọba tó jẹ Àwùjalẹ̀ tó jẹ before Adétọ̀nà, àáfàá náà ló sin is a lie. Ẹgbẹ́ ẹ̀rí ẹ̀ bọ́ta, torí àwọn family àwọn yẹn ti jáde pé rárá, àwọn àáfàá kọ́ ló sin bàbá àwọn o. Torí àwọn àáfàá yẹn, àwọn mùsùlùmí kan, àwọn àáfàá kan jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀kan tí wọ́n ní ẹ̀rí ẹ̀, tí kò ń jáde pé ó ti di Àwùjalẹ̀ kẹfà táwọn sin, which is a lie. Torí àwọn family àwọn Àwùjalẹ̀ yẹn, èyí tó jẹ before bàbá Adétọ̀nà yìí, wọ́n ti jáde pé àáfàá kan ló sin àwọn bàbá àwọn. Àwọn family àwọn ọba yẹn ti jáde pé rárá, kì í ṣe àwọn àlùfáà ló sin wọ́n. Ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ tí kò sí ẹ̀rí ẹ̀. Ẹ gbé sentiment ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́. Nǹkan tí ò bá lẹ́tọ̀ọ́ kò lẹ́tọ̀ọ́, ẹ sọ. Kò lẹ́tọ̀ọ́ kí àlùfáà lọ máa sin odidi ọba. Ṣé àlùfáà ló fi ọba jẹ ni? Àbà kò yẹ kó rí bẹ́ẹ̀. A kàn ń sọ orúkọ, a kàn ń sọ ìran wa, à ń sọ lórúkọ bí àwọn èèyàn tí àwọn ẹ̀yà ẹ̀mí wa ń fi wá ṣe yẹ̀yẹ́ lórí pé agbẹ̀sìn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Institution eléyìí ó wà fẹ́ respect eléyìí. Even if Awùjalẹ̀ even see something like that, ó yẹ kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí àbáwọn tó jẹ́ kìrìsìtẹ́nì ní pé kábíyèsí, rárá o, ẹ gbàbọ̀dẹ̀ sí institution tó fi yín jẹ ọba tí gbogbo wa fi ń rẹ̀ tá a fi ń wárí fún yín. Ẹ fẹ́ gbàbọ̀dẹ̀ fún nìyẹn. Tẹ́ ẹ bá sọ pé Canada institution wá sí yín tẹ́ ẹ bá kú, rárá o. Ó yẹ kẹ́ lè sọ ètò òjò tọrọ náà. Ah ah. Ó yẹ kẹ́ lè sọ ètò òjò kí àáfàá kú nísìn kó wá sọ wípé pásítọ̀ ni kó wá sin. Kí àáfàá kan kó kú kó wá sọ pé pásítọ̀ kan o, òun ni kó wá sin o. Ṣe ẹ lè gbarú ẹ? Ẹ lè gbarú ẹ náà. Nǹkan tẹ́ ẹ bá lè gbà, ẹ má fi lọ ẹlòmíì. Ipe tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn ọmọ Àwùjalẹ̀ sanwó fáwọn Òṣùgbó láti gba òkú bàbá wọn kán lọ ṣe bó bá ṣe wù wọ́n, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n sanwó, ni wọ́n fún wọn ní owó, wọ́n gbàbọ̀dè. Tó bá jẹ́ pé lóòótọ́ làwọn Òṣùgbó náà wọ́n gba owó, wọ́n gbòkú Àwùjalẹ̀ lẹ̀, wọ́n gbàbọ̀dè. Àwùjalẹ̀ náà tó gbé bill dìde kó tó kú, ó gbàbọ̀dè sórí institution yẹn. Ẹ ó sick, ó ṣe gbá, ṣé inú ìtẹ́ máa dùn pé ó gbé bàbá Àwùjalẹ̀ ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, àwọn ló bẹ̀rẹ̀ ẹ̀sìn tó bàbá ń sìn ní kó máa fi ní kí ní kó sin ọba. Rárá o. If you cannot follow the rules and regulation of it, don't go near it pé o fẹ́ jọba. Kì í ṣe dandan now. Nobody tó force anybody. Wọ́n ń force èèyàn wá jẹ ọba. Wọn kì í force èèyàn, wọn ń force èèyàn wá jọba. Àwọn afọbajẹ òun force èèyàn jọba. Táwọn ẹbí ẹ bá force ẹ, ìwọ àtàwọn inú family yín nìyẹn, kẹ́ ẹ máa bá yín ran. Ìlú ò kì í force èèyàn, afọbajẹ òun force èèyàn, àwọn oníṣẹ̀ṣe òun force èèyàn wá jọba. Bí force bá wá, inú compound yàrá yín nìyẹn, láàrin ẹbí yín nìyẹn. Kì í ṣòye tó ń force èèyàn jẹ. Tó bá dẹ̀ mọ̀ pé lẹ́sìn kan nìyẹn tó lóyà sẹ́sìn tó ń sìn, kò sí nǹkan tó kún ẹ̀ pẹ̀lú nǹkan tí ìṣẹ̀ṣe gbé kalẹ̀. Tó bá mọ̀ pé ẹ̀sìn tó ń ṣe yẹn, ó rù sórí, ó gbé e sórí, kò sí nǹkan tó kún ẹ̀ níbi nǹkan tí ìṣẹ̀ṣe gbé kalẹ̀, tí àwọn ẹlẹ́bọ tó ń gbé kalẹ̀. Gbogbo orò ìpèbí láti òkè délẹ̀ ni wọ́n ṣe fún bàbá Adétọ̀nà ní gbogbo time ìgbà yẹn ní 1960. Kò tí ì sí pé wọ́n gbẹ́sìn eléyìí eléyìí jáde, eléyìí tẹnubọ̀ nǹkan tí ò kàn, kò tí ì sí. Gbogbo orò, gbogbo ẹbọ, gbogbo ètò yẹ kán ṣe, gbogbo ẹ̀ ni wọ́n ṣe. Ẹ wá jẹ́ tán, ẹ wá níyì káyé, ẹ wá débẹ̀ tán, Ẹ wá sọ wípé àwọn kan, ẹ̀yin ti jẹ́ mùsùlùmí, ẹ ti di ẹlẹ́sìn mùsùlùmí o. Who does that? Èyí nǹkan tí ò da kò lórúkọ méjì, àìdá ni, àìdá ni. Bàbá ṣe àwọn nǹkan tó jẹ́ àwọn nǹkan èèwọ̀ tí ò da. Ṣé bá Àwùjalẹ̀ fẹ́ ẹ̀gbọ́n tàbúrò, ọmọ bàbá kan náà, tẹ̀gbọ́n tàbúrò, lára àwọn ìyàwó tí kábíyèsí fẹ́, tẹ̀gbọ́n tàbúrò, ọmọ bàbá kan náà. Lẹ́yìn tẹ́ ń pariwo ẹ bá mi nífẹ̀ẹ́ o, ẹ ó fẹ́ yàwó márùn-ún o, ó fẹ́ yàwó mẹ́fà o, Àwùjalẹ̀ ló fẹ́ tẹ̀gbọ́n tàbúrò yìí. Ẹ kéyìn gbogbo yín, ẹ kéyìn bọ́ta o, ẹ kéyìn bọ́ta. Bàbá Aláàfin àná wọ́n fẹ́ yàwó fọ́mọ, ẹ kéyìn bọ́ta o. Mo kàn tún yàbàrà yẹn ni. Let's move on, guys. Mi mọ̀ ká máa pẹ́ pé ọ̀rọ̀ sọ, ká máa pẹ́ pé ọ̀rọ̀ ó wrong, àìdáni, ìbàlójú. In fact, it's a disgrace fún Ìjẹ̀bú Òde. It's a disgrace fún Ìjẹ̀bú Òde. Kò bá ju báyìí lọ, ṣùgbọ́n onímílìkì ò ṣí èrè.